Ọkùnrin ò ṣe é gbójú bọ̀rọ̀ fún. You see that guy? We're gonna treat his fuck up soon.
Adamu, báwo ni my dear, ṣó wà okay?
How dare you calling my name Adamu? Adamu Adamu rẹ̀. My name is Adam.
Tenifayo, meet new neighbor wa. Kitan lorúkọ wọn. Uncle Kitan, meet Tenifayo.
Ṣé afẹ́fẹ́ agbègbè wa ń bá yín láàmú?
Kéèkéè ta ló mégùn wá?
Ẹgbẹ́ tí ó sì ti sọ lẹ́nu.
Ẹ bá ti máa sọ máa wọn nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ mọ̀ ṣégbèfé dè wọn.
Ayé ìgbà kan ni part two ní fíìmù tí máa ń tán, nísìnyí return wa.
Orí ẹ̀ ó ti dàrú. Ó máa kúnlẹ̀ kiri, máa kúnlẹ̀ máa. Ó jẹ́ mo máa jẹ́ káwé máa rí pé mi nìyẹn burúkú. Ṣé yẹn burúkú ni mí ni?
Ẹ̀yin ọmọ ogun, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́. Orí ẹ̀ ti burú. Ó yá.
Látìgbà tí mo ti délé ayé, n ò nífẹ̀ẹ́ ọkùnrin kankan bí mo ṣe nífẹ̀ẹ́ Kìtàn.
Wá, Tẹ́nífáyọ̀, èdè ẹnu ẹ̀ yìí, ah, you look beautiful, but you don't speak beautifully, my dear.
Aláìlẹ́kọ̀ọ́ ni bọ̀bọ́ yìí náà. Já kọ́ lẹ́kọ̀ọ́.
Lady Tẹ́nífáyọ̀ àbí kí ló ń jẹ́? Ọmọ yẹn rẹwà gan.
Ẹ Kìtàn bò.
Kí ló ṣẹlẹ̀ sí Kìtàn? Kí ló ṣèwà tiẹ̀?
Ìmọ̀.
Ṣé o gbádùn ṣá? Tó bá tiẹ̀ máa nífẹ̀ẹ́ ọkùnrin, ṣé ọkùnrin tó ń ṣe é bí ìkólẹ̀ yẹn ló máa wá jókòó sí?
Ṣọmọ oníjọ̀gbọ̀n yẹn, ọmọ tó ya wèrè gan yẹn. Wàhálà tó bá jẹ́ òun nìkan ló kù lé ayé yìí. I rather remain single for the rest of my life.